Genesis Global Wire to Excel, Genesis Global Wire to Excel. Àkú ọdún, ẹ̀mí àṣọpọ̀ ẹ̀ ọdún yìí kò ní já ṣe mọ́ fún gbogbo wa pátápátá. Mo kí gbogbo ọmọ ìjọ látòkèdélẹ̀, gbogbo àgbà ìjọ, ọ̀dọ́ ìjọ, akọrin, gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nínú ìjọ pátá ni mo kí. Ẹ kú àdúró tí ẹ kú ìdòdì mú. Jésù àdìwà mú dópin. Ìjì tó ń jà yìí, lórúkọ Jésù, Ọlọ́run á mú dákẹ́ jẹ́. Olùṣọ́ yín náà adéláyọ̀ àti àlàáfíà. Àní fọdún ilé ìṣàṣemọ́. Mo kí ìyá ẹ̀sẹ̀ tó dúró gbọ̀ngbọ̀n àti gbogbo àwọn sọ̀ǹgbẹ gbogbo. Gbẹ́kún pẹ́ dalẹ́, ayọ̀ ti dé tán. Lórúkọ Jésù, àní fọlé ìṣàṣemọ́. Níwọ̀n ìgbà tẹ́mi ò bá ti robi sọ́mọ ọlọ́mọ, tí mi ò dẹ̀ ní kí tọmọ ọlọ́mọ má da, gbogbo ìjì pátápátá Ọlọ́run á gbẹ́sẹ̀ lé. Ọlọ́run á gbẹ́sẹ̀ lé gbogbo ìjì pátápátá. Torí ìgbà tí o bá ti sí ìdánilẹ́bi lọ́kàn wa, ìsinmi ológo la máa ní. Níwọ̀n ìgbà tí mi ò bá fi ohunkóhun kún Ọlọ́run sìn, tó jẹ́ Jésù nìkan ni mo ní, tí mi ò lẹ́lòmíì, tí mi ò mọ nǹkan míì lẹ́yìn Jésù, gbogbo ìjì tó ń jà pátá, Ọlọ́run á mú ìjì kó dákẹ́ jẹ́. Àjogún ìgbàlà kò lè ṣàìfarala ìṣòro kọjá. Àwa náà ti gbọ́ lẹ́nu olùṣọ́ àgùntàn wa wípé ìjì ń jà, àgbọn tẹríba, ọsàn ń ṣakọ, ọmọ ọwọ́ ọsàn bọ́dànù, àgbọn dìde padà, ọsàn dẹ, Ọlọ́run gbàkóso. Ọlọ́run tó fọwọ́ agbára ńlá gbàkóso lórí ìjì tó jà lórí àgbọn, ó máa gbàkóso lórí ohun gbogbo pátápátá. Ọ̀rọ̀ wa dẹ̀ yọrí sí rere. Olùṣọ́ àgùntàn wa dé láyọ̀ àti àlàáfíà. Gbogbo ìjì tó ń jà á dákẹ́ jẹ́. Jésù fúnra rẹ̀ ló máa ṣàtúnṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àní fọdún eléyìí ṣàṣemọ́. Agbára Jésù, àní fọdún eléyìí ṣàṣemọ́ o. Ìtò ń bọ̀ bá láyọ̀ àtàlàáfíà ara, ọkàn gbogbo wa balẹ̀ o. Jésù Olúwa wa.